I don close mouth too much. Time don reach make I talk. Some things wey dey happen, wey me no like at all. You think say you be God, wan try to spoil my world. As I be read them mind, 'cause God dey for my side. Why you go get your own? Come try to take my own. You try to spoil my life, but I God go punish your life.
Ẹ́ ìkà ò dá. Ìkà ò dá.
Ẹ bá mi sọ fún bèbí yẹn tó wà lẹ́gbẹ̀ẹ́.
Ìkà ò dá.
Ẹ bá mi sọ fún àǹtí yẹn tó wà lẹ́gbẹ̀ẹ́.
Ìkà ò dá. Ìkà ò dá.
Dem think say you get sense, want to fill your life with stress. Enemy of progress, all dem think of is themselves. Now where you go wan rest, na there dem go wan mess. Now where you go wan eat, na there dem go wan shit. Dem go dey do like master, for inside dem be monster. Dem go dey do like Oba, ayé wọn ò ní dá.
Ìkà ò dá.
Sọ fún bọ̀bọ̀ yẹn tó wà lẹ́gbẹ̀ẹ́.
Ìkà ò dá.
Ẹ bá mi sọ fún bèbí yẹn tó wà lẹ́gbẹ̀ẹ́.
Ìkà ò dá.
Ẹ bá mi sọ fún àǹtí yẹn tó wà lẹ́gbẹ̀ẹ́.
Ìkà ò dá. Ìkà ò dá. Ìkà ò dá.
Ìkà ò dá.
Ó ṣe bàbá onímọ̀tọ́gàn, gbogbo wọn la mọ̀ pé ìkà ò dá. Ẹ̀ ń bá wùwà kà kéke yóò gbà nílà rẹ̀ kó tó kú o. Ìkà ò dá. Ìkà ò dá.
Ẹ bá mi sọ fún bọ̀bọ̀ yẹn tó wà lẹ́gbẹ̀ẹ́.
Ìkà ò dá.
Ẹ bá mi sọ fún bèbí yẹn tó wà lẹ́gbẹ̀ẹ́.
Ìkà ò dá.
Ẹ bá mi sọ fún àǹtí yẹn tó wà lẹ́gbẹ̀ẹ́.
Ìkà ò dá. Ìkà ò dá.
Ẹ bá mi sọ fún bọ̀bọ̀ yẹn tó wà lẹ́gbẹ̀ẹ́.
Ìkà ò dá.
Ẹ bá mi sọ fún bèbí yẹn tó wà lẹ́gbẹ̀ẹ́.
Ìkà ò dá.
Ẹ bá mi sọ fún àǹtí yẹn tó wà lẹ́gbẹ̀ẹ́.
Ìkà ò dá. Lédè Ìbàdàn, ìkà ò dá. Ìkà ò dá. Ẹ̀sùn ìkà dára o. Ìkà ò dá, ìkà ò dá, ìkà ò dá. Mo tún kí yín káàbọ̀ sórí ètò wa lónìí o. A ti balẹ̀ gbagi lórí ètò wa, ètò yín, ètò olóyin ládùn ní Ṣọwọ́nyá láti Dayọ̀ Agboola Rédíò TV. Àtúntìdé, bàbá tún ti ràn wá lọ́wọ́ o, àtúntìdé lónìí. Ẹ tó bá bẹ lókè erùpẹ̀, ìkìlọ̀ ńlá rèé o, ìkìlọ̀ ńlá rèé. Ẹ̀yin mo lémi ò ní dárúkọ èèyàn, n ò ní sọ̀rọ̀, ẹnu mi ò sì ní gbófo. Mo sọ lánàá, mo ní ikú tó pojúgbà ẹni, òwe ńlá nípa fún ni. Ńgbà ó bá rí pọ́sọ̀ sídìí lórí ẹnìkan, wọ́n á bẹ̀rẹ̀ sí ní láwọn yòókù. Ẹ mọ̀ àwọn olórin tán ti fi bẹ́ẹ̀ gbẹ́nu wọn dákẹ́. Ẹ mọ̀ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò tán ti ní kán gbẹ́nu wọn lọ́wọ́. Àwọn tó bá ti sòótọ́ lù ú, àwọn nìkan lù àbí àwọn lọ́tà lù àbí àwọn lọ́tà ìjọba. Ọlọ́run ni ó gbà wá. Ẹ kú ojúmọ́ o níbi tẹ́ ẹ ti ń wò mí. Ẹ káàárọ̀ o níbi tẹ́ ẹ ti ń wò mí. Ẹ káàsán níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Ẹ kúrọ̀lẹ́ o níbi ibikíbi tẹ́ ẹ bá wà. Dayọ̀ Agboola Rédíò TV náà la tún wà lónìí o lórí ètò wa Ṣọwọ́nyá. Òní ni Tuesday, ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ tá a máa ń win ní. Òní ni Tuesday, ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2018, Tẹ́ ẹ̀ bá gbàgbé, òní náà lọ́dún ọjọ́ iléyá, òní lọ́jọ́ ọdún iléyá. Bẹ́ẹ̀ ni, iléyá, iléyá, iléyá ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àwọn kan ń bẹ lókè Àràfá báyìí, wọ́n ń bẹ Mẹ̀dínà, wọ́n ń bẹ Mínà, wọ́n ń bẹ ń bẹ lókè Àràfá. Ẹ agbàdúrà páwọn ni ó bá wa, wọ́n bá wa padà láyọ̀ àtàláfíà. Àwa tá a wà ń bí, ẹ̀rọ ọdún wa ń kọ́. Wọ́n máa níṣẹ́ mi ń jẹran léyà ni. Àá, gbogbo ẹran tá à ń jẹ náà, ta ní pa èyí? Mùsùlùmí nípa gbogbo wọn, kódà Nàìjíríà. Ẹ wá dé ọ̀ya jẹran léyà wá lọ́ọ̀ jẹ, àánú rẹ̀ ń ṣe mí. Bíbélì ní ohunkóhun tó bá ti rà ẹ̀ ẹ̀yìn yàtí mímọ́ kan jẹ́ ẹgbẹ́ran léyà wá o, èmi ọ̀jẹ̀ o. Mo kí gbogbo ẹ̀yin ọlọ́dún òní o, gbogbo wa náà lọ́dún. Wọ́n lẹ́ni tọ́dún bá bá láyé kó mọ̀ ṣọpẹ́. Gbogbo wa lọ́dún bá láyé o, ọlọ́dún gbogbo wa. Mo kí wa akú ọdún òní, àṣèyí ṣẹ̀mí o, àṣèyí ṣẹ̀mí. Ẹ má bínú pé mo gbé wọlé òun, ó ṣàpòròpòrò, bó ṣe ń dunni ni, bó ṣe ń dunni ni. Mo sọ lánàá, mo ní orin tó máa kọ lérí ilé Ayéfẹ́lẹ́ tán wó yọ pọ̀. Mo ní rédíò station tó máa sọ̀rọ̀ lórí ilé Ayéfẹ́lẹ́ tán wó, mo ní yọ pọ̀. Mo ní tẹlifíṣàn station tó máa sọ̀rọ̀ lórí ilé Ayéfẹ́lẹ́ tán wó, yọ pọ̀. Kódà àwọn ìwé tó máa tẹ̀, newspaper ní o, blog ní o, gbogbo ẹ̀ ní o, Facebook gan, Facebook ló ń gbàlejò. Gbogbo nǹkan tó ń sọ náà ni pé ilé wò lápúrúfà ẹ̀ tó nílé nílé lápúrúfà. Wọ́n ní òkè ilé súnmọ́ títì látọdún 2 rẹ̀ ṣe títì, ṣebí títì ìbálẹ̀ ń bẹ̀ ni. Mèbí kọ́lọ̀ wọ́n gbà wá, kọ́lọ̀ wọ́n gbà wá. Tẹ́ ẹ bá wo nǹkan tó gbé jáde láàrin Ayéfẹ́lẹ́ àti gómìnà ají kí náà pè náà, ají wọ́n ti rántí bóyá pé ó jí nǹkan kan. Tẹ́ ẹ bá wo gómìnà sọ ń gbà pé òun ò fẹ́ wọlé, wọ́n ní kò òun wo, ṣùgbọ́n òun ò fẹ́ wo, ṣùgbọ́n àsìkò yìí tó báyìí láti wo. Kọ́lọ̀ wọ́n gbà wá o ní Nàìjíríà. Èèyàn ronú o, ìwọ tó o bá ti pò lónìí, rántí ọ̀la. Pa wá ń lé èbó òun kò ní ká mọ̀mọ́ ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, kò ní ká mọ̀mọ́ ohun tó ń ṣẹlẹ̀ ní Ìbàdàn. Ìbàdàn láti ló gbọ́ ayé wa, a sì lè ṣe àmọ́ lọ́bẹ̀ kí wa ló dé. Kéèyàn ó wá kó wá ṣe nǹkan sílé kẹ́ẹ̀dẹ̀ wo báyé fẹ́lẹ́ ṣe ń sá kiri, tó ń lọ lóyìnbó, tó ń lọ kinní, tó ń ṣe gbogbo ẹ̀. Ẹ̀ kú fún lówó torí pé kò gbégbá báárà kó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ títì kó máa tọrọ owó lọ́wọ́ yín. Ẹ̀ tún wá wò pé wíwó òun ló yẹ kẹ́ ẹ wo radio station. Kódà, kódà, kódà. Irú báyẹn pa Fẹlá lẹ́nu mọ́ ń gbà rèé o. Tán lè attack ẹ̀ ní shrine ẹ̀ náà, tán lọ attack ẹ̀ títí tẹ́bi fún wàhálà ṣe. Kí ló dé? Olóòótọ́ ìlú ní kàlú ẹ̀. N ò ní sọ mọ́ọ̀tì o, mo sọ pé n ò ní dáko èèyàn jẹ́jẹ́ àwọn jẹ́tulẹ̀ jẹ́tulẹ̀ jẹ́tulẹ̀. Mo kí yín, ẹ kú ọdún òní, ẹ kú ọdún. Ẹ jẹ́ máa bá bọ̀ torí ẹ̀ tó bá balọ̀ ló bá kú. Mo ráwọn èèyàn wa, wọ́n ti ń wọlé o lọ́tùn lọ́sì. Kó tó nípa akẹ́lu agbami ètò gbàgì gbàgbùgbù ká tó mọ súnmù lọ, ẹ̀jẹ̀ ń dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ wa ná, torí pé ẹnu òfìfo kì í dún yànmùyànmù. Ìpolówó ọjà òun làgúnmù owó. Bẹ́ẹ̀ yẹn èèyàn bá tiẹ̀ mú kéde wá, àwa ẹjẹ́ àmọ́ ìkéde sí wa lọ. Wọ́n máa wí pé ọ̀bẹ ìgbé kù dí ara rẹ̀, ọ̀bẹ ilé ìgbẹ́ o. Àgbẹ̀, yes, àgbẹ̀, yes, Colombia lálẹ́ wọlé kó wọlé bí òjò àrè, let's go.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, bàbá nìyẹn, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Ó ń gbọ́ lẹ́bìrì o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV.
Can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà, kájé bugbájẹ, polówó ọjà, tàbó ohunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà, kájé bugbájẹ.
A U I A Ẹ O òun náà ni Ṣọwọ́yá lẹ́tọ̀, òun lètò tẹ́fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV, Babalonta Digital Studio, ibẹ̀ láti kalẹ̀ sí o ní Baltimore, Maryland, lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí Ìbàdàn láwà. Let's go.
Ìdí ń bẹ ní Ìbàdàn o, òkè ń bẹ ní Ìbàdàn o, ìdí àdẹ́dẹ́, ìdí ayẹrẹ, òkè Ṣàngó, òkè Mọ̀kó. Ẹ má jẹ́ kó dìjà, olóṣò ìyapa ní kò dìjà o, olóṣò kò péńpé, àwọn ọmọ mi ní mọ̀lẹ́sẹ̀, ẹ má sòkò sáyẹ Twitter, alọ́mọ mẹ́ta fẹ́ ní àsìkà, ṣùgbọ́n bàtà fẹ́ ní àbọ̀mà. Fẹsẹ̀ lọ́wọ́ jù ìdá, Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo lè wà. Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo lè wà. Ẹ wá ń gbé kò bẹ́ẹ̀ bá mi lé o. Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo lè wà. Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo lè wà. Ẹ wá ń gbé kò bẹ́ẹ̀ bá mi lé. Ìbàdàn ni mo wà o.
Ẹ sára sáwọn ọmọ uni, Yéṣu ti dé bàdà pólì. Ẹ bá mi kíkúnlé sàlẹ́sà, ọmọ mùsùlùmí tó fa pólì. Èrò tó lọ London, ẹ bá mi kí Káyọ̀dé bídà. Tí ń gbẹ̀kú tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ọmọ Ìbàdàn tó di nígà. Ọmọ wòlíì tó ń bàbá bá, Bàṣírà Sùsára tó tàǹbà. Òmùgọ̀ fẹ́ ògùn ládàá, wọ́n lè ní màmá rẹ̀ fẹ́ rí àbádà. Kí ni jẹ́ ti fẹ́ sílẹ̀ kó fẹ́ kù? Oyún tó ń wá bẹ́ẹ̀ kù bẹ́ẹ̀ kù. Àìtàn náà kò tán ó sì sẹ́kù. Ká tó fẹ́ fi fáńdélẹ̀ ó ti sẹ́kù.
Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo lè wò. Ìbàdàn ni mo
Pẹ̀lú Kújọ sọ kí mo gbé wá o lóbi ìṣèlú. Àdàlà wọlé pẹ̀lú sàbẹ̀lì. Ní àtúntẹ̀mí sọ̀bẹ̀lì. Wọ́n afẹ́fẹ́ la fi sọ̀tẹ̀lì. Àyè tí náírà bá ti dán. Adé ló máa kó báńsì jáde. Wọ́n fún mi lówó ṣọ́ọ̀ tó wọ̀ brown. Wọ́n fún mi lówó tó ti brown. Ẹ̀yin kọ́lẹ̀ máa sọ fún wa bó ṣe kó sì di táwọn. Ẹ̀rọ wẹ́rọ kí gúúsì gúúsì. Àjòkó sórí sí àkóso. Ẹ̀rọ ṣe kìyà gbé àlọ́ ìyá Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo rè o. Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo rè o. Ẹ wá ń dẹ́kun bẹ́ẹ̀ bá mi lé o. Ìbàdàn ni mo wà o. Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo rè o. Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo rè o. Ẹ wá ń dẹ́kun bẹ́ẹ̀ bá mi lé o. Ìbàdàn ni mo wà o. Ìkòròdú lọ̀gá o. Na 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 na. Ìbàdàn láwà, Ìbàdàn láwà nílé Olúyọ̀lé, ọmọ àbíkára fọ́rímù níbi olè tí ń jàre olóhùn. Wọ́n á ní o ṣe gbé bẹ́ẹ̀ débi tó yẹ kó o gbélé sínú wíwó nù wò. Ó dá adé abalẹ̀ ẹ́. Mo sọ fún ẹ, ọ̀tá mi dẹ̀yìn lẹ́yìn mi, tó bá dẹ̀yìn ó kodò karó, bó bá dẹ̀yìn ó kodò kan ẹ̀jẹ̀, dẹ̀yìn lẹ́yìn mi. Ọ̀tá kálukú wá yàtọ̀ lóríṣiríṣi. Àwọn ọ̀tá míì búrẹ́dì náà máa ń béèrè, àwọn ọ̀tá míì ilé náà máa ń béèrè, àwọn ọ̀tá míì mọ́tò náà máa ń béèrè. Ọ̀tá mi dẹ̀yìn lẹ́yìn mi, tó bá dẹ̀yìn ó kodò kan aró, tó bá dẹ̀yìn ó kodò kan ẹ̀jẹ̀, dẹ̀yìn lẹ́yìn mi, mo wí fún ọ.
Abatẹnijẹ́ ó dẹ̀ lẹ́yìn mi o. Ẹlẹ́rọ̀ búburú ó dẹ̀ lẹ́yìn mi.
Oore lẹ́ni mo gbé sí i, mo kọ́ specially fún Dr.
Abínú ẹni.
Joel Ọláyínká Ayébẹ́lẹ́ ni kọ́tà rẹ̀ dẹ̀yìn lẹ́yìn ẹ, ọ̀tá wọléwọlé kọ́ dẹ̀yìn, ọ̀tá àkúrọ́mọ́ ní tako ni. Mò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo nígbà tán wọlé Fẹlá, wọ́n ní ọ̀nà sójà lówó, wọ́n lè wọlé Ayébẹ́lẹ́, gómìnà lòun ò mọ̀ ń pa ẹ̀, ọ̀nà gómìnà lówó yẹn náà. Ọ̀tá mi dẹ̀yìn lẹ́yìn mi o.
Ewúrẹ́ bá bọ́jú ẹ̀yìn.
Ayin afẹ́pẹ́pẹ́lẹ́pẹ́.
Bàbùtàn bá bọ́jú ẹ̀yìn. Abẹ́pẹ́ pélépé. Ewúrẹ́ bá bọ́jú ẹ̀yìn. Abẹ́pẹ́ pélépé. Bàbùtàn bá bọ́jú ẹ̀yìn. Abẹ́pẹ́ pélépé. Mo sọ fún ẹ o. Ọ̀tá mi dẹ̀yìn lẹ́yìn mi. Mo sọ fún ẹ o. Ọ̀tá mi dẹ̀yìn lẹ́yìn mi. Dẹ̀yìn lẹ́yìn mi. Dẹ̀yìn lẹ́yìn mi. Ó ṣe ilé o. Abatẹnijẹ́ dẹ̀yìn lẹ́yìn mi o. Ẹlẹ́rọ̀ búburú.
Ọ̀tá mi dẹ̀yìn lẹ́yìn mi, abatẹnijẹ́ dẹ̀yìn lẹ́yìn mi, oṣoolé dẹ̀yìn lẹ́yìn mi.
Abatẹnijẹ́ dẹ̀yìn lẹ́yìn mi o. Abatẹnijẹ́ o.
Ẹ jẹ́ máa fàsìkò yìí kí àwọn èèyàn wa káàbọ̀ sórí ètò. N ò gbàgbé, mo ní kí n kọ́kọ́ to àwọn nǹkan tó yẹ ká tò ní, torí kan lára àwọn ẹ̀rọ wa ó lò rí nẹ́tíwọ́ọ̀kì, àti bẹ́ẹ̀ ló gbogbo nẹ́tíwọ́ọ̀kì tó wà ní gbogbo iléeṣẹ́ wa tán. Ẹ̀yin, mo kí yín o, Ọláìdé, Ọláìdé láti Toronto, Canada náà wà, Toronto lórílẹ̀‐èdè Canada.
Wọ́n ní it is raining here in Toronto, well done, sir. Ẹ ṣeun, ẹ ṣeun. Bójú ṣe ń rọ̀ yẹn náà, ẹ tún yọjú. Ẹ ṣebí ìfẹ́ Ọlọ́run náà lẹ́ní, ìfẹ́ wa nìkan kọ́ lẹ́ní, Ọlọ́run ló fi ìfẹ́ wa sí yín lọ́kàn. Ẹ ṣeun tẹ́ tún jẹ́ wa. God bless you. Omiṣọpẹ́ Ọláníyì, bàbá ayé kò tọ́ òdìdẹrẹ́, ẹ kú àbọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí Facebook, mo kí yín. Taofik Bello, ọ̀rẹ́ mi, ọ̀dọ́mọdé olówó, bó o ní ń bọ̀ wá jẹran léyà o, ń bọ̀. Ẹyin wọ́n ló ti yẹ kẹ́ ẹgbẹ́ wá ni, kò yẹ kí n wá, ó yẹ kẹ́ ẹgbẹ́ran léyà wá ni. Ọ̀dọ́mọdé olówó, ẹgbẹ́ran léyà wá o, ẹ kú ọdún. Olùṣesí Olúwatósìn Àdùkẹ́, mo kí yín o, ẹ kú àbọ̀, àrí yín. AB Graphics, AB Graphics, ó ní àwọn service include ẹ bá gbowó wà nígbà yín ṣe, torí ẹ̀ ń gbowó lọ́wọ́ wa náà. Tá a bá ní ẹ bá a ṣe logo, tá a bá ní ẹ bá a ṣe handbill, ẹ̀ ń gbowó. Bẹ́ẹ̀ yẹ gbé sí un náà, àwọn èèyàn ti rí. AB Graphics, designer ni wọ́n o, wọ́n ṣe logo, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n ní welcome, sir. Ètò mi Fibian Innocent, mo rí yín o. Ètò mi Fibian Innocent, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú àbọ̀, ṣáàfíà lẹ́wà. Abe Show, mo rẹ́yìn náà o. Sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa. Olúbùkọ́lá Àbídàkùn, àyà pásítọ̀ Reverend Mrs Olúbùkọ́lá Àbídàkùn, mo rí yín o, ẹ kú àbọ̀. Adédọ̀yìn Ọmọṣàléwà Adékànbí, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Mo kí gbogbo yín, mo lẹ́ kú ọdún òní o, ẹ kú ọdún òní. Roslyn Ṣẹwà, Roslyn Ṣẹwà, Ṣẹwà, Roslyn Ṣẹwà, Ṣẹwà, mo rí yín o. Ryan Sharif, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ryan Sharif sọ pé likewise in Nigeria, too much cold o, well done, my brother. Òtútù mú Nàìjíríà náà, òtútù léyànú o, ó ti ṣá párapára. Ọ̀làdẹ̀ǹdẹ̀ orí òkè, mo rí yín o, ẹ kú àbọ̀, ẹ kú ọdún iléyà òní. Adébóyèjà Adébóyèjọ Sàlámì Ọmọlára, mo kí yín, ẹ kú àbọ̀. Yéwàndé Rita Evans, mo kẹ́yìn náà, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ẹ wo àwọn èèyàn ti gbórí wọlé lọ́tùn lọ́sì. Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, bàbá tíá, alága ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, Washington àti Baltimore District. Bàbá wa Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́ yáyẹ rèé, ṣọwọ́ yáyẹ rèé. Mo ní ọwọ́ tá a gbé wọlé lónìí kí ọwọ́ ọjà o, ọwọ́ kìlọ̀ wà ní ìkìlọ̀ wà. Ẹ ẹ ẹ. Ọlá òtán, ọlá kù sẹ́yìn. Ayébẹ́lẹ́ ọlá òtán. Wọ́n ṣe bọ́lá tán, ọlá òtán ó jàre. Nígbà tó wo rẹ̀ bá tún máa yá dé. Bí ilé yẹn bí ogún ló máa kọ́ sí ó jàre. Àní wọ́n ṣe bọ́lá tán. Wọ́n ṣe bọ́lá tán. Ọlá òtán, ọlá kú sẹ́yìn yẹ. Sọ fún wọn pélé ọba tó jó. Sọ fún wọn pé wà lókùn sí ó jàre. Wọ́n ṣe bọ́lá tán. Wọ́n ṣe bọ́lá tán. Mo sọ fún yín pé lórí ètò lánàá, ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́, Ayéfẹ́lẹ́ wà online lánàá, ó ṣètò ṣe bọ́ ṣe tiwọn ni. Tá a bá láàní sọ̀rọ̀, tá a bá láàní sọ̀rọ̀, wọ́n á tún ṣe é sẹ́lòmíì. À ń jàjà òmìnira, ìjà òmìnira láti 1960, Nàìjíríà ṣì ń jà, kò sí freedom of kíní kan. Kí náà ló ṣe? Wọ́n ló sọ pé jẹ́ gómìnà wo ibi táwọn èèyàn ti ń jẹun, ibi táwọn èèyàn ti ń jẹun tó ti ń pẹran. Ẹyin ó kú wá wò pé ó yẹ kó kú wọlé tiẹ̀ náà. Tá a bá sọ àkú, bá sọ àkú, kákú sọ, kò sí kú kan tí ó pa wá. Ẹyin bẹ́ẹ̀ ni, kò sí kú ẹ tọ́lọ́ tóyìn ò bá dájọ́ pọ́jọ́ tó wọ́n kú rè, tọ́lọ́ ò bá sọ bẹ́ẹ̀, kò sí. Àwọn èèyàn kan parọ́ ni, kò sí kan tí ó ṣẹlẹ̀. Ikú wo ni ó pàgbà tá à ní bá kondo orí rẹ̀ ń bẹ̀? Àníwà tẹ́ ẹ ṣe, ìwà tẹ́ ẹ wù ọ́ dáa. Wọ́n lẹ́nìkan náà tún wá sọ̀rọ̀, òṣì ọmọ ọmọlẹ̀, òṣì ọmọ ọmọlẹ̀. Òun náà ní Káyéfẹ́lẹ́ kó gbé radio station ẹ̀ lọ sẹ́kìtì.
Can you imagine ní Nàìjíríà táwọn pé Nàìjíríà is one, Nàìjíríà ẹ̀ ti gbogbo wa ní tá a ní ò gbúdọ̀ bàjẹ́. Tó bá yẹ pé lóòótọ́ ló sọ̀rọ̀ yẹn o, àmà ní ẹ stupid sir. Bẹ́ẹ̀ tí ò bá sọ tó yẹ pé bóyá purọ́ mọ́ ni, ok, sorry ń gbà wọn. Bẹ́ẹ̀ tó bá yẹ pé ó sọ o, ẹ stupid sir. Torí àrántí ìgbà tẹ́ ẹ̀ wọ ṣòkòtò pé kẹ́ ẹ tó wọ̀jọba, tẹ́ wá kówó jẹ tán, tẹ́ wá ní kẹ́nìkan pélé rẹ̀ kú ò, ẹ má borílẹ̀-èdè wa jẹ́ o. Ètò Ṣọ́wọ́yá náà ló ń lọ lọ́wọ́ láti Dayọ̀ Agboola Radio TV. Yẹmí Yẹmí awo tèmi láti UK, mo rí yín o, ẹ kú àbọ̀. Tẹ́nìkan bá sọ pé kò sírù tó ń ṣe kọ́ńdá kọ́ńdà kọ́ńdá, ẹ sọ fún pé kó mọ gbé kẹ̀kẹ́ ẹ lọ lẹ́sẹ̀.
Victor Olúwọlé,
Babaláwo tí wọ́n gbójúlé,
ó ti ṣeré lọ sápẹ́lẹ̀.
Babaláwo wọ́n ti ṣeré lọ sápẹ́lẹ́ o. Onígbègùn tí wọ́n fẹ̀yìntì ẹ̀ Kàlàbà ló lọ.
Ó ti ṣeré lọ Kàlàbà. Olúwọlé, babaláwo tí wọ́n gbójúlé, ó ti ṣeré lọ sápẹ́lẹ̀. Oníṣègùn tí wọ́n fẹ̀yìntì, ó ti ṣeré lọ
Kàlàbà.
Ìwọ olóògùn o.
Babaláwo má pa ẹ́, ìwọ olóògùn, òrọ̀ Ọlọ́run ọba o. Ẹ ṣeun Kingston Wanda Ebenezer Obey, ẹ̀yin náà lẹ́tún máa kọrin lọ, ẹjá gbé yẹn wálẹ̀. Dúródọlá Olúdàmọ́lá, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣàlàáfíà lẹ́wà, bó o ní àwọn ọmọ ń kọ́ àtìyàwó, ṣé ń gbúrò girama? Ruth Ọládé Adéjùmọ̀, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Ṣàlàáfíà ni o, ẹ kú iṣẹ́ òní o. Wọ́n ní ẹ̀ló ọba Abigail, ọba Abigail, mo kí yín, ẹ kú àbọ̀. Wọ́n ní well done sir, ṣọwọ́ ń yá o, ọwọ́ ń yá, ẹsẹ̀ gan ń yá pẹ̀lú. Wọ́n ní ṣìkìṣìkì mọ́ mi, owó wọlé dé sọ́dọ̀ Ayéfẹ́lẹ́, owó wọlé dé, ṣìkìṣìkì mọ́ mi, owó wọlé dé. Ṣìkìṣìkì mọ́ mi, owó wọlé dé. Mo nílé ọba tó jóná, ẹwà ló bù sí i times 100, nǹkan tó bàjẹ́ ló máa gbà. Bọ́lá ṣe ń ṣe tiẹ̀ nù. Jùmọ̀kẹ́ Adéwùmí, àwò bàbá ló ń tẹ àwò diamond, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Àwọn àwò diamond nìyẹn láti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ látẹ̀lẹ́ẹ̀lé, láti mo sábẹ́jọ́ wá sẹ́lẹ̀ẹ́lé. Ẹ kú àtìlẹ́yìn wa o, Jùmọ̀kẹ́ Adéwùmí, ọmọ wọn lẹ́kìtì. Ṣáàfíà lẹ́wà, baálé yín kọ́, ọmọ yín kọ́, ẹ kú àbọ̀.
Ọlọ́mọ ló láyé ọ̀rẹ́ mi o, ọmọ làwòrán eré. Bàbá fún wa lẹ́rìí sí kí ọdún o, kárówó fi ṣayé.
Owó ló ṣọ̀pọ̀lọpọ̀ owó o, owó nìkan náà ló lè ṣe é. Mo ní mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa.
Bàbá fún wa lẹ́rìí
Ó ń ṣá práprápráprápra.
Ṣayé.
Mo kí ẹ̀yin mùsùlùmí tẹ̀ ń ṣọdún lónìí. Bákan náà mo kí gbogbo èèyàn tó ń ṣọdún lónìí o. Lórílẹ̀‐èdè Nàìjíríà, holiday wà, ṣùgbọ́n bí táwa wà yìí, no work no money ní o, kò sọ́lidé. Tó o bá ti ṣiṣẹ́ báyìí, owó ọ̀wọ́lé nu. Wákàtí náà sì ń kà láàyè wákàtí ìṣòwò parí oṣù, wákàtí ló máa kà fún ọ. Tó bá wù ọ́ kó ṣe wákàtí 2, owó wákàtí 2 náà ló gbà nù. Ọlátórègún òkú ẹbí ẹ̀ Fúnkẹ́, mo kí yín o, ẹ kú àbọ̀. Ọlátórègún òkú ẹbí ẹ̀ Fúnkẹ́, mo kí yín, ẹ kú àbọ̀.
Adétiléwá Tóyìn Ṣọ́mádé, great musicologist nìyẹn. Màmá wípé ara àwọn lecturer tán ti di music department mú, tán ti theatre art mú rèé ní University of Ibadan. Tẹ́ ẹ bá ṣáà ní nǹkan bẹ̀, ẹ yẹ pè mí, màá get in touch. Adétiléwá Tóyìn Ṣọ́mádé, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Màmá musicologist, ẹ kú àbọ̀. Bó ṣe ń lọ nìyẹn o, bó ṣe ń lọ nìyẹn. Yẹ́sìkẹ́, mo ní mo kí gbogbo wa kú ọdún iléyá. Yẹ́sìkẹ́, a mọ̀ pé àwọn kan ń bẹ, wọ́n ń bẹ lókè àràfà báyìí. Àwọn kan ń bẹ tó ti ń sẹ́kò mọ́ àṣetánì. Gbogbo òkú tó ti ń sọ bá Ṣètánì láti jọ ìgan, ó yẹ kó ti kú, àbí ẹni kó stubborn gan. Tó bá léèyàn lágídí bí èṣù, èṣù lágídí. Gbogbo òkú tó ń lẹ̀ mọ́ lọ́dọọdún lókè àràfà, gbogbo ìtàn lẹ̀ mọ́, ó yẹ kó gan ti kú. Lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n lẹ̀ mọ́, mílíọ̀nù àwọn èèyàn náà ń lẹ̀kùn mọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ojú rẹ̀ ó ti di gúdugùdu gbọ̀ngàngbọ̀ngàn. Ẹ̀ mo kí yín o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá pẹran léyà, ẹ jẹ́ á mọ̀. Ẹ fi ṣọwọ́ sórí ètò wa, ẹ fi ṣọwọ́ sórí péèjì wa pẹran léyà yín rèé, ká lè wá kí yín ibikíbi tẹ́ ẹ bá wà, á máa wá, ẹ mọ̀ wọ́rí àbí. Èé. Ẹ jẹ́ ń gbélé wọlé, ẹ jẹ́ ń gbélé wọlé nítorí ọdún iléyá. Ẹ ó yẹ kó lè bá lọ, ó yẹ kó lè bá lọ. Ẹ jẹ́ àdánwò.
Olúwa má fi kú ọmọ bá mi wí, kó wá sọ pé ó fi mi dáwọ́ mi. Olúwa má fi kú ọmọ ṣàdánwò, má dá wàhálà sí mi lágbàdá.
Kólúwa ọba ọmọ fi kú ọmọ bá wa wí o, kó mọ̀ ló fi test wa ní nǹkan tí ọ̀dà. Kólúwa mọ̀ fi test wa, mọ̀ da wàhálà sí wa lágbádá.
Ọmọ bá wọn lè dẹ̀dá lọ́dọ̀ ọmọ aráyé aburú mẹ́ni lọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run wà dáwọ́ mi. Ìgbà yẹn wá máa wá pààrọ̀ wà kan wà nírú ẹ̀ ó ṣe Muhammadu. Èmi ọmọ yìí sànàbí o, mi ò lára tí ń gbà dáwọ́ àdánwò àdẹ́tẹ́ tí ń bá ìmọ̀lì jẹ́, má jẹ́ kó bá mi.
Bẹ́ẹ̀ni.
Olúwa mi.
Bí nǹkan bá ṣẹlẹ̀ sí ọ náà lọ́dọ̀ àwọn Kírísítẹ́nì, wà ní ìdánwò tó bá Jóòbù ojú bẹ́ẹ̀ lọ. Àwa jẹ́ Jóòbù ni, àìṣe Jóòbù. Ṣe bí sítórì ni, sítórì ni, àríkọ́gbọ́n náà rọ Jóòbù. Àwa àìṣe Jóòbù, àìṣe Jóòbù. Olúwa má dá wàhálà sí wa lágbájá o. Àìṣànábì, Olúwa má dá wàhálà sí wa lágbádá. Ẹ̀yin ẹ gbádùn eléyìí fọ́dún léyà.
Gbàgbà mi pẹ̀lú kọ̀kọ̀ mi ò fi sísì porí ẹni láì dá. Má jẹ́ káráyé ra burú ṣe fún mi torí táráyé ò bá rí mi mú. Má jẹ́ kó ti ibi ọmọ.
Pásítọ̀ Fẹ́mi Fẹ́ńdà, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o.
Má dá wàhálà.
Pásítọ̀ Fẹ́mi Fẹ́ńdà, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò wa. Ee, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ṣọwọ́ yàrá o láti lẹ́yìn Agbọ́dá Rédíò TV. Bó o ní, bó o ní Atlanta, bó o ní Georgia. Akú ọdún ẹ, akú ọdún, akú yèdú ẹ̀mí àjọpọ̀ ẹ̀. Ẹ kú àbọ̀ sórí ètò. Mo ní ọjọ́ ẹ bá ti ráàyè wá sí Maryland, ẹ ó yẹ kẹ́ ẹ hàn lórí station wa, káwọn èèyàn béèrè béèrè lọ́wọ́ yín gbogbo àwọn àwo tẹ́ ẹ ti ṣe yẹ́sìkẹ́. Tẹ́ ẹ bá ti ráàyè yọjú, ẹ jẹ́ àmọ̀. Ẹ kú àbọ̀, Pásítọ̀ Fẹ́mi Fẹ́ńdà.
Lórí ìmọ̀ni wọn kó má bàjẹ́. Àyìndé Máyọ̀ pẹ̀lú Kádíjà. Ọlọ́run ọba àforíjì màmá tó fi yìí ti gbà kàdára. Kò ní ṣekú yìí ní tẹ̀lé-tẹ̀lé.
Ẹ jẹ́ tún já síwájú díẹ̀, ẹ jẹ́ ń já síwájú díẹ̀. Let's go. Àlùjọ la fẹ́ ó dà. Ẹ̀hẹ́n. Okay now. Hey, hey. All right. Àlùjọ léyà yẹn rèé o. Ẹ́.
Yàrá bìbí dàrájà abidili kọ́
Ee, kó tó di pé mo gbàgbé, Olúwa fi sí mi lọ́kàn. Wọ́n ní kí n fi owó kékeré kan tọrẹ fáwọn èèyàn 20 lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn tó bá fẹ́ ni o. Wọ́n lẹ́yìn 20 tí wọ́n bá kọ́kọ́ fi account number wọn sórí Samis Dayo Agboola, ẹ máa rí bẹ́ẹ̀. Iye inú bọ́ọ̀sì o, under comment lérí nǹkan tá a post yẹn, èèyàn 20 tó bá kọ́ fi account number wọn síbẹ̀, wọ́n ní ká fún wọn ní 1,500 ẹnì kọ̀ọ̀kan. Iye pọ́wọ́ yẹn wà nílẹ̀ o, àwa náà láti wà náà ni, ṣùgbọ́n nǹkan tọ́lọ̀ fi lé wa lọ́kàn nù pé ká ṣe òun làwa náà ní ká ṣe. Kó wáyé pé bóyá àṣọ fáwọn èèyàn tó rẹ́ lòmíì ó lè mọ́ rí òun la ṣe ń sọ fún yín báyìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tì forúkọ yín síbẹ̀, tó bá ti pé 20, àwọn 20 yẹn àwọn la máa dá lóhùn o. Lọ́wọ́lọ́wọ́ bí mo sọ̀rọ̀ yìí, ó dàbí ẹni pé èèyàn márùn-ún ló yìí fi tiẹ̀ síbẹ̀. Èèyàn márùn-ún ló fi tiwọn síbẹ̀ báyìí lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí. Tó bá ti pé 20, tó bá ti pé 20 la máa ṣe tọ́lọ̀ ní àṣeun. Wọ́n ní ká fi 1,500 owó Nàìjíríà ní ₦1,500 ká fi sí àkáǹtì èèyàn 20 lórílẹ̀‐èdè Nàìjíríà. Bọ́kùnrin ni òbóbìnrin ni bọ́mọdé ni bá gbàdé o, bó jẹ́ bòròró ni, tó bá yàtí lórílẹ̀‐èdè Nàìjíríà ló wà, tó yẹ pé àkáǹtì Nàìjíríà ló jẹ́, ẹ̀yẹ send orúkọ yín àti account number yín. Ẹ máa lọ sí under page yẹn, lọ sí under post wa, ẹ máa rí post yẹn bẹ̀. Under comment, ẹ fi síbẹ̀. The first 20 people ní o, kò ní kọjá bẹ́ẹ̀, kò dẹ̀ ní dín. Ẹ ṣe, ẹ ṣe, àníkátáré gbé yẹn jáde ni ìkéde tẹ̀ sanwó fún mi. Ẹ jẹ́ mo jójó wa lọ, let's go.
Kẹ̀dùn mọ́ kí ẹ bá mi tọ́jú ọ̀rẹ́ mi Muhammadu Sáyidi. Òyìnbó aláṣọ ló sódì o, ẹ̀gbọ́n mi síbáwò àbúrò Rọ́ṣídàtù. Aláṣọ Rọ́ṣídàtù mọ́ kí ẹ màmá mi dáadáa. Alájà Kúdíràtù wọ́n máa ṣàdúrà fún ẹni. Ìrèrè bá kàn ẹ́ nílé bàbá rẹ̀, nílé màmá rẹ̀ ọ̀ Ajakudi wà ló fi ṣe. Ọmọ alájí làbá ìka ọ̀ mo mọ ní àsìkiri mo mú wọn ló kú tọ̀nù lọ. Ibẹ̀ ni mo ti pàdé ọlá àtúndé. Alájí Yéṣùfù. Olúwọmọ ní Kútọ́nù. Ó tọ́jú làbá ìka.
Àlùjọ àlùjọ lẹ́yà rèé.
Olúwọmọ.
Kànmí Samtuyi, Kànmí Samtuyi, àwo Buhari náà wọlé yìí o. Kànmí Samtuyi, àgbàtẹ́ ẹlẹ́ẹ̀ máa wọlé Ayéfẹ́lẹ́ tẹ̀sí wo, kí ló dé? Bàbá tíá KST, KST, ẹ kú àbọ̀ sórí ètò. Mo ní ṣọwọ́ yáyẹ rèé láti Dayo Agboola Rédíò TV. Ẹ kú àbọ̀. Akú léyà, akú ọdún léyà, ṣe é pẹran àbí Jèṣà ìṣe léyà ni à rọ Jèṣà ìṣe léyà, ìmẹ́rin léyà o. Àlùjọ léyà rèé o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Mọ́kà, ẹ̀yin tẹ́ ń gòkè àràfà lọ́wọ́, àsọ̀kalẹ̀ àǹfààní o. Ẹ padà wálé wá bá aláyọ̀ àtàlàáfíà.
Sójú wọn ó dọ̀lẹ̀, ó máa wò rẹ̀ máa. Mo tún rántí ẹ̀gbọ́n mi àfáàsò Alhaji Ismaila. Ismaila tó máa dín òrí òun máa ń béèrè ẹ̀. Ẹ̀gbọ́n àfíìsì èèyàn wa ní àfáàsò yẹni yẹyẹlé kó yẹ ẹ́ kalẹ̀. Ìrọ̀lẹ́ ìrọ̀ àdàbà kóró ẹ lọ́rọ̀. Ismaila aṣọ lékeleke kò má ní dọ̀tí o. Àfáàsò bọ́gẹ̀dẹ̀ bá pọ́n tìǹú ẹ̀ yóò jẹ. Ìdẹ̀ra ní ìdẹ̀ra ìkọ́rọ̀ rẹ̀ ń jẹ.
Bọ́gẹ̀dẹ̀ bá pọ́n tinú ẹ̀ máa ń dẹ̀ ní o.
Ìdẹ̀ra ní kí gbogbo tiwa ó jẹ́, lọ́kùnrin lóbìnrin, gbogbo ẹ̀ tẹ́ ń gbọ́ mi lórí ètò yìí. Ìdẹ̀ra ní kí gbogbo wa ó jẹ́. Lọ́nà ọdún iléyá tá à ń ṣe lónìí, ìdẹ̀ra ní kọ́rọ̀ tiwa ó jẹ́ o. Tó bá dijọ́ Thursday, àwọn ọ̀kan pàtàkì lára àwọn olórin tó wà ní Amẹ́ríkà, àmú wọn bọ̀ lórí ètò wa o. Ẹ ti máa gbọ́ bàbá nìyẹn, Adinobu Ìdòwú Ọláyẹmí Bábíṣayé. Bàbá nìyẹn, Adinobu, wọ́n ń bọ̀ lórí ètò níjọ́ Thursday ni o. Charlie Adé, òyìnbó olórin, bóòlù ni ó ti rí. Charlie Adé, òyìnbó olórin, ó wà lórí ètò lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn tó di Baltimore múnú o, àwọn tó di Maryland mú. Ẹ kú àbọ̀ sórí ètò. Good job, wọ́n ní good job sir. Charlie Adé, òyìnbó olórin, bóò ni ṣálẹ̀ òní máa ṣá poroporo, ó máa ṣá prapra. Ṣé KOF lọ́nà ẹ̀yìn lónìí? KOF pẹ́pẹ́ ìyá pọnmọ, ó máa látọ́bọ́gí ẹ lálẹ́ òní, Iléyà night. Ok, Adamọ̀ ó lajú sóde yẹn o ní KOF lálẹ́ yìí. Wọ́n rántí àdírẹ́sì rẹ mọ́ torí pé wọ́n sanwó kéde ní ọ̀jẹ̀ rántí àdírẹ́sì. Ẹ ìdẹ́ bá mọ̀nà KOF lálẹ́ yìí, KOF Cafe, Glendale Road ní Glendale Road, Glendale. Ó dàbí mo ti rántí àdírẹ́sì díẹ̀díẹ̀. Iléyà night, ibẹ̀ ló ti ń ṣẹlẹ̀ lónìí o. Ẹ wá pàdé àwọn olórin lóríṣiríṣi. Charlie Adé, ara àwọn olórin tẹ́ máa pàdé ńbẹ̀ nù lónìí, ó máa ṣá poroporo. Yes kẹ́.
Àwọn tí ìlú Èkó. Bí wọ́n bá fẹ́ ṣàjọyọ̀ ní ìtàbàdà Mẹ́ka, wọ́n sọ wípé làbáìkà la máa pè é. Nítorí kí
Alright. Ẹ̀jẹ̀ àtúgbọ́, ẹ̀jẹ̀ àtúgbọ́ mi, ẹ̀jẹ̀ àtúgbọ́ mi, ẹ̀jẹ̀ àtúgbọ́ mi.
Nítorí wá sí fani ọjà wàhálà sí ní làbàdà.
Ah. Kí ló wà dé? Ọ̀dà. Ẹ má bínú, ọ̀dà bí nǹkan ni. Charlie Adé, ó ló máa ṣá poroporo, ó máa ṣá prapra, ó máa lu digidigi lálẹ́ yìí ní KOF. Bí mi ò tiẹ̀ gbọ́ lárúbáwá, mo lọ́rẹ̀ẹ́ kan ń gbà wá secondary school, ó jẹ́ Ábìdí ní ìmọ̀ pé èèyàn ló ń jẹ́ Ábìdí ní àwọn tún kéwú.
Bàbá Bọ́lá ṣé wù tọrọ òní ni yọ́sẹ̀ kò ní dọ́là. Ó bá wọlé Muhammadu ọmọ Amina mo ní yá rọ́ọ̀bì mi daraja Abidili kọ́ọ̀dìrì yá rọ́ọ̀bì mi daraja
Ábìdí ni yá mi.
Yá rọ́ọ̀bì mi daraja Abidili kọ́ọ̀dìrì.
Ó dá, ó dá, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ jẹ́ dọ́dọ̀ bàbá wa olóògbé Síkírù Àyìndé Barrister. Ẹ jẹ́ dọ́dọ̀ wọn, Mr Fuji rèé. Let's go there. Mo ló máa ṣá poroporo, ó máa latọ́bọ̀kì, ó máa ta sánsán, ó máa fa látàdá ní. Mr Fuji rèé o.
Mr. Fuji ń kí o.
Mr Fuji ló kí yín o, bàbá ló ń tànà ń kí yín. Ẹ ahẹ́ ẹ ahẹ́.
Ọlọ́pẹ́ ní Fuji ló ń kí o.
Wọ́n tún sọ Yorùbá, ọlọ́gbẹ́ni Fuji ló kí yín áyín áyín. Lónìí ọdún iléyá, ẹ lówó, ẹ kọ́lé, ẹ lọ́lá, ẹ bímọ. Ọ̀rọ̀ jáde, àṣẹgbọ̀kadà tẹ̀lé lẹ́yìn. Hey.
Alanta mò ń jó yẹn, ẹ̀ tẹ́ bàbá lanta ẹ̀ rántí ẹ̀.
Kábíyèsí rẹ̀ ọba ọlọ́run.
Alanta lẹ̀ wò yẹn.
Ọba tó dógùn.
Ṣàkùṣàkù.
Ilé ìlọ́lùwà ni mo gbèsè mi dé. Mo wá fẹjọ́ sùn ní ẹ̀ka ṣe ìdání. Ẹni ẹgbẹ́ ẹni ẹ̀kọ́.
Mr Fuji ló ń bọ́ lọ́wọ́. Wọ́n bú èṣù anyhow ni. Mo ní báwo yẹn ṣe ń lẹ òkò mọ́ èṣù lọ́wọ́lọ́wọ́ lókè àràfá báyìí.
Lágogo 10 lówùrọ̀ mo jẹun nínú ilé mi. Lọ́sẹ̀ ìtẹ́ni báwo lè tọ́ mi ò sára ìlú.
Mr Fuji wọ́n rán Sàtánì fúnra rẹ̀.
Tí wọ́n lè rí ohun tí wọ́n wá ṣe o.
Wọ́n fojú rí àṣetánì gan fúnra rẹ̀ àti kú.
Lọ́kọ̀ọ́kọ́ sọ̀rọ̀ òní mo wá tó lé ní.
Èyá.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba. Àṣàrà ìlú kò wí nǹkan. Nítorí kò láṣẹ Ọlọ́run ọba. Àṣẹ Ọlọ́run tí mo gbọ́.
Ọláìdé láti Toronto, mo rí yín o. Bó o ní sójú ti wálẹ̀ díẹ̀? Wọ́n ló tutù lórílẹ̀‐èdè Nàìjíríà náà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọwọ́ ẹ̀rọ ni, ọwọ́ ẹ̀rọ nílé yàtọ̀ ní ló bá wá. Pásítọ̀ Fẹ́mi Fẹ́ndà, wọ́n ní ó ga o, Diamond sọ ẹ̀ ń dára ńlá báyìí. Àá Fẹ́ndà, Fẹ́ndà, òkè ó dáa. Bóyá ẹ̀ tí ì gbọ́, ẹ bá wa lọ sórí Google Play Store. Ẹ lọ sórí Google Play Store, ẹ lọ download Dayọ̀ Agboola rédíò ń bẹ̀. Ẹ Google Play Store náà ni ẹ máa rí application wa ń bẹ̀. Logo tó wà lẹ́yìn mi lẹ máa rí ń bẹ̀. Ẹ lọ download Dayọ̀ Agboola rédíò. Ẹ tún pàdé wa lórí YouTube náà, Dayọ̀ Agboola yẹn náà ni ẹ fi bẹ̀ o. Ẹ máa rí gbogbo ètò wa ń bẹ̀. Pásítọ̀ Fẹ́mi Fẹ́ndà, mo jẹ́rìí yín. Wọ́n ní more grace in Jesus' name. Amen, amen, amen. Yeah. Ọláìdé láti Toronto, mo rí yín o, ẹ kú àbọ̀.
Tó ń bẹ nísàlẹ̀ ọba ti sọ wọn jáde. Ààrẹ àdúgbò mi, gbogbo wọn ń sunkún. Aláàjì àgbà ń bẹ lókè yìí, ẹ má ṣe jẹ́ náà òjò, ẹ má jẹ́ òjò náà mọ́lé.
Ìyá.
Wọ́n gbìyànjú láti jálẹ̀kùn, ọkùnrin lẹ̀kùn já. Èèyàn lára sọ̀rọ̀ mi ṣe mo dúpẹ́ ọjọ́ gbogbo. Mo yí bẹ́ẹ̀ lókè ìbẹ̀rẹ̀ sára ìlú. Iná ń jó kíkankíkan. Gbogbo èéfín gbalẹ̀ kan. Mi ò mọ bá tí mo ń kígbe wàlá àwòlá. Wàlá kúwàtà.
Wàláwùlá wàlá kwátà. Ọ̀làdùnní Olúwayọ̀mí Awólùsì. Ìyàwó Èkìtì, wọ́n gbórí wọlé o. Ọ̀làdùnní Olúwayọ̀mí Awólùsì, ẹ kú àbọ̀. Màmá dára sí mi, mo kí yín, ẹ kú àbọ̀. Màmá Kórèdé, mo kí yín, ẹ kú àbọ̀. Àbáyíkọ́ ẹ̀yin bàbá kọ́ ló jẹ́ bẹ́ẹ̀, ẹ̀ tí gbédè àbáyíkọ́ ṣáàlà ni ṣọwọ́ yálẹ̀tò bó o ní ẹ̀kú gbádùn. Ẹ wo gbogbo ẹran ìnáwó ẹ bá mọ̀ díbọ̀ o. Tí wọn bá ti jí ẹgbẹ́ kọjá ní immigration, ẹ ti kọ́kọ́ bá mi ship ẹ fi DHL ship ẹ, ó máa débí. Ẹ fi DHL, ẹ fi ship ẹ kó tó di pẹ́ kúrò lọ́hùn gbẹ̀ bá fi máa débí, òun náà ti débí. Pé ẹ àlè mẹ́rin bọ̀ láti Nàìjíríà, irọ́ ni o. DHL á gbé mọ́mì tí a ẹ ṣeun orí yín ó ṣá parapara, ó ṣá poroporo. Grandma ńkọ́? Ẹ pẹ̀lẹ́. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́yá lẹ́tò ń lètò tẹ́fẹ́ gbọ́. Àwọn ìyàwó Èkìtì náà kàn ń gbórí wọlé ṣáá. Susanna Ọ̀ṣọ́, mo rí yín o. Ìyàwó Èkìtì kan náà ló wọ́n ti wọlé. Ìbàdàn náà wà tó ti ń jayé tiwọn o. Susanna Ọ̀ṣọ́, mo rí yín. Ayé Èkìtì, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́yá rèé. Happy ẹdẹ àbọ̀ òde ìmọ̀ sọ̀nà. Bákàdé sálà, bákàdé sálà, bákàdé sálà. Ẹ akú ọdún iléyà o. Ẹran iléyà ni ẹ bá ń dì í kẹfì ránṣẹ́. Ọ̀làdùn ní Awólùsì, wọ́n ní bàbá Fẹ́mi Awólùsì ṣe ẹ̀ ìbámi kí bàbá o. Ìpẹ̀lẹ́ àbá mi, Ikú àṣeyẹ. Kí n bá fẹ́ràn bọ̀, kí n bá bọ̀ o. Kí n bá mú dédégbè bọ̀, dédégbè. Kí n bá mú bọ̀, kí n bá bọ̀. Susanna Ọ̀ṣọ́ wọ́n ní well done, sir. Mo ní Alájí àgbà ló kàlù sí wa ń dì í lọ́wọ́lọ́wọ́. Orin léyà là ń jó. Wọ́n wá padà sórí Wàsíù Àyìndé. Ó ní mòró mú bọ̀ níbi mo ti ń jó kiri, mo jó lásán, kí ló mú bọ̀? Ẹ̀jẹ̀ àgbọ̀n, let's go there.
Mo mà lóhùn bọ̀ bí mo gbé lókè. Mo rówó mo rọ́mọ Àyìndé mọ́lá o.
Mòró mú bọ̀ níbi mo ti ń sọ̀rọ̀ kiri, mẹ́ẹ̀ sọ̀rọ̀ lásán o. Mòró mú bọ̀ níbi mo ti ń kọrin kiri, mẹ́ẹ̀ kọrin lásán. Mòró mú bọ̀ níbi mo ti ń jó kiri, mẹ́ẹ̀ jó lásán. Mo róríire bọ̀, mo rówó bọ̀, mo rọ́mọ mú bọ̀.
Ọba lónìí níṣẹ́ òun odò ọba yà. Bàbá lónìí níṣẹ́ òun odò ọba yà. Iṣẹ́ ọba dẹ̀rẹ̀ kò ṣe é kọ̀. Odò kẹrì kò ṣe é torí bọ̀. Bàkọ̀ṣẹ́ ọba orí bíbẹ̀ ni. Bàtẹ̀sẹ̀ bodò omi agbẹ́yìn lọ. Èwo ni ká wá ṣe ń là mí lọ́yẹ̀ o?
Mòró mú bọ̀ níbi mo ti ń jó kiri, mẹ́ẹ̀ jó lásán o.
Mo lówó ní ká ṣe ń là mí lọ́yẹ̀.
Ọ̀làdùn ní Olúwayọ̀mí Awólùsì, aya Èkìtì, ẹ kú àbọ̀ o. Susanna Ọ̀ṣọ́, aya Èkìtì, ẹ kú àbọ̀ o. Ẹ̀rí pé Èkìtì ń padán, àwọn ìyàwó Èkìtì náà wọlé yẹn. Mo sọ bẹ́ẹ̀.
Mo rówó mo rọ́mọ Àyìndé mọ́ra o.
Mo ríre mú bọ̀, mo ríre mú bọ̀ ń tèmi. Méèjó lásán o. Méèjó lásán.
Ìbà ẹni mo ṣe ìwọ lọ́hùn o.
Méèjó lásán. Mo róríire mú bọ̀ níbi mo ti ń jó kiri o. N ò jó lásán. Mo ríre mú bọ̀ níbi mo ti ń sọ̀rọ̀ kiri, n ò sọ̀rọ̀ lásán. Mo róríire mú bọ̀ níbi mo ti ń jó kiri, mo ti ń kọrin kiri, n ò kọrin lásán.
Mo mà lóhùn bọ̀ bí mo gbé ń jẹ́ kiri.
Ó dà. Ọlọ́pàá mọ́. Ó tilẹ̀kùn mọ́ wọn, ó fi kọ́kọ́rọ́ pamọ́ níbo àwa jáde.
Èmi ká ló sọ, èmi ká ló sọ, èmi ká ló sọ, Àyìndé ọba orin o. Àwọn ayé ló sọ, àwọn ayé ló sọ, àwọn ayé ló sọ Àyìndé ọba orin.
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o pé bàbá ló ń tà ní bàbá, àwọn ayé ló sọ bẹ́ẹ̀. Ẹ̀yin mo lórí ètò wa Ṣọ́wọ́nyá la wà. Ṣọ́wọ́nyá la wà o.
Ẹ bá wojú aago yín, ẹ rí i pé aago 2 ó ti kọjá ìṣẹ́jú 1 lọ́dọ̀ tí a ń hàn yín. Ẹ Maryland láwa o, Baltimore, aago 7 ó ti kọjá ìṣẹ́jú 1. Ẹ tẹ́ wà Nàìjíríà, aago 7 yín ti kọjá ìṣẹ́jú 1. Àwọn tèmi á ti máa dálẹ̀, wọ́n á ti máa dálẹ̀, wọ́n á ti máa dọ́dún iléyálẹ̀. Ẹ tẹ́ wà ní UK, aago 7 yín náà ó ti kọjá ìṣẹ́jú 1. Ẹ̀yin tí Houston, Texas, ẹ̀yin ṣe ń wa aago 1 ni, ó yẹ kọjá ìṣẹ́jú 1. Ẹ̀yin ará Toronto, aago 2 tí yín náà kọjá ìṣẹ́jú 1. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá. Mo ní kó tó di pé a máa bá pele méjì ìpele kejì lọ, ẹ jẹ́ tún sáré dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ wa o. Ẹyin ẹ jẹ́ àmọ̀ pé ìpolówó ọjà ó ní ó lagúnmú owó, ìpolówó ọjà làgúnmú owó. Ẹyin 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 ń bọ̀ wá sí ń bọ̀.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bìrì o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola.
Níbẹ̀.
Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is still Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday, látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn lówó ọjà, ajébùgbàjẹ́ olówó ọjà tàbó ohunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ 144 376 08578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn olówó ọjà kájébùgbàjẹ́.
Olo gèlè ọdún kámọ̀wé kámọ̀wé kò dàbí kò yẹ ní gèlè ọdún bí kámọ̀wé kámọ̀wé kò dàbí kò yẹ ní.
Èyí yẹ ọ́ o.
Bàbá ta ló sọ pé kò yẹ?
Bàbá ta ló sọ pé kò yẹ? Ìgẹ̀lẹ̀ kan tó bá wọ́n wọn lẹ́nu.
Ó dá kẹ́kẹ́ pamọ́ wọn lẹ́nu jẹ́ àtúmú, let's go.
Gèlè kóńtóló. Gèlè ọdún. Bí kàmọ́ wé.
Mo tún mú ni òun ló ní kí kẹ́kẹ́ pamọ́ wọn lẹ́nu. Mo wá ní òkè káwọ́ bóyá kẹ́kẹ́ yẹn gan lè pamọ́ lẹ́nu. Mo ní tó bá wù mí máa tún bí eégún, tó bá wù mí máa bọ́ òun bí òòṣà.
Èyí yẹ ẹ́ o, bàbá ta ló sọ pé kò yẹ?
Ó jẹ́ má sọ bẹ́ẹ̀ mọ́.
Bàbá ta ló sọ pé kò yẹ? Ìgẹ̀lẹ̀ kan tó bá wọ́n wọn lẹ́nu.
Àti má sọ bẹ́ẹ̀ mọ́.
Kẹ̀kẹ́ tí kẹ́ pa mọ́ bàbá wọn lẹ́nu.
Kí kẹ̀kẹ́ pàṣẹ kó pa mọ́ wọn lẹ́nu sẹ́. Kẹ̀kẹ́ tí kẹ́ pa mọ́ bàbá wọn lẹ́nu. Ọ̀rọ̀ hùrùhùrù inú ẹlẹ́dẹ̀ lómi gbé. Tó bá ṣojú ló ń dùn wọ́n, ká gbà jígí fún wọn.
Ṣé torí mi lẹ lọ gẹ́gìlì? Ṣé torí mi lẹ lọ gẹ́gìlì kẹ́ńtẹ́lẹ́? Àbí torí wọn lẹ gẹ́gìlì kẹ́ńtẹ́lẹ́? Bàbá ṣe torí mi lẹ gẹ́gìlì. Èmi náà á gẹ̀ fìlà mi kóńtóló. Onígèlè yìí ẹjọ́ máa onígèlè yìí ẹjọ́ máa onígèlè yìí.
Abímbọ́lá Thomas Adébáyọ̀, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú ẹ̀bọ̀ sórí ètò wa Iléyá Special lélẹ́yìí o, lórí ètò Ṣọwọ́nyá ẹ̀yìn Iléyá Special. Tẹ́ ẹ bá pẹ̀rọ̀ ọdún, ẹ post ẹ̀ kẹ́ ẹ fi ránṣẹ́ sí mi, ó máa balẹ̀ lórí drop wa bí. Hey. Ah. Wo. Eh. Ah. Eh.
Ẹ jẹ́ kí ríwájú. Onígèlè yìí ẹjọ́ máa wó onígèlè yìí ó. Onígèlè yìí ẹjọ́ máa kí ló dé? Ààrẹ ààrẹ ẹ má má jẹ́ ó jábọ́. Ó má ti fẹ́ tú lẹ́yìn kẹ́. Àbí kí n ṣọ́ọ̀kì ẹ̀ lẹ́yìn níbí. Tẹ́ bá tètè ṣọ́ọ̀kì ẹ̀ á jábọ́. Lọ́dún yóò wá gbọ́ jù rárá sí. Bó bá ṣe ṣí lóhùn sẹ́yìn àkúfà. Wáyé o. Ó ti lọ wájú bébí. This one thing you say nothing, nothing, nothing dey. Ah, onígèlè yìí
Ẹ̀kú arrangement tó ṣá poroporo. Oríṣiríṣi gèlè náà ń pè yẹn o. Ẹ́ bẹ́ẹ̀ èdè French nìyẹn. Close ló jẹ́ bẹ́ẹ̀, ferme la porte, tilẹ̀kùn yẹn.
Ṣówọ̀wọ̀ ṣówọ̀wọ̀ bèbí wọ̀.
Gbádùn iléyá ni o. Ẹ̀rí pé mo forí ilé mo jó play dáadáa. Tó bá ṣe torí mi lọ lè yẹ gẹ̀rẹ́ gẹ́gẹ́lẹ́. Èmi náà gẹ́ fìlà mi kó sóló. Ẹ́
Onígèlè yìí ẹjọ́ máa onígèlè yìí ó ẹjọ́ máa onígèlè yìí ó ẹjọ́ máa onígèlè yìí ẹjọ́ máa onígèlè yìí kẹ́kẹ́lẹ́ ẹjọ́ máa onígèlè yìí kẹ́kẹ́lẹ́ ẹjọ́ máa onígèlè yìí. Onígèlè yìí ó ẹjọ́ máa onígèlè yìí ẹjọ́ máa onígèlè yìí ó ẹjọ́ máa kọ́ńtọ́lọ́.
Mo kí yín o bẹ́ẹ̀ ṣe ń wọlé sórí ètò. Ọmọníyì Williams, Ọmọníyì Williams, mo kí yín, ẹ kú àbọ̀. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi dandan yín láti UK, ẹ kú àbọ̀ sórí ètò. Wọ́n ní ẹ kú rọ̀lẹ́, bó ni ẹ kú ọdún iléyá. Lumi Ephraim Olúmídé, talking drummer kan, bàbá talking drummer kan ní Maryland, òun ló di Baltimore mú. Olúmídé, èèyàn jẹ́jẹ́, abìyà jẹ́jẹ́, Olúmọ̀tì, ẹ kú àbọ̀ sórí ètò wa Ṣọwọ́yàrá o. Iléyà special lápẹ́ tòní, Iléyà special. Mo ní tó bá dijọ́ Thursday, ọ̀gá àwọn ọ̀gá, Aidinobu, bàbá nìyẹn, bàbá nìyẹn, olórin káàkiri àgbáláyé rẹ̀. Wọ́n ti kọ ní Nàìjíríà kan tó wá l'Amẹ́ríkà, olórin káàkiri Amẹ́ríkà, Dinobu, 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 bàbá nìyẹn. Ẹ bàbá wa Ìdòwú Ọláyẹmí Bámiṣayé, àwọn nọ́mbà lórí ètò níjọ́ Thursday, níjọ́ Àlàmísì lọ́túnla lórí ètò wa Ṣọ́wọ́yá. Ẹ mọ́ retí wọn, ẹ mọ́ retí wọn. Bàbá wa Aidinobu, bàbá nìyẹn, wọ́n ń bọ̀. Tósìn Akínmọ́ládùn, mo mọ̀ rí yín, ẹ kú àbọ̀ sórí ètò bó oníṣẹ́ wa, ẹ kú àbọ̀. Ṣọwọ́yá lètò tó ń lọ lọ́wọ́. Ẹ Iléyà special rèé lórí ilẹ̀ yìí o, ká ṣe rere lórí ilẹ̀ yìí, ká jẹ́ èèyàn lórí ilẹ̀ yìí, ká lówó lọ́wọ́ lórí ilẹ̀ yìí, ká ṣe rere.
Lórí ilẹ̀ yóò kí n ṣoríire. Lórí ilẹ̀ yóò kí n jẹ́nìyàn. Lórí ilẹ̀ yóò kí n lówó lọ́wọ́. Alálẹ̀ ilẹ̀ yóò bá mi wá bá ṣe sí. Ìrònú dá nǹkan, tètè káwọ́ kúrò lẹ́rú. Àbámọ̀ dá nǹkan, ibi orí dání sí làágbé. Èmi tìrẹ lájọ ṣé ó dánwó wa takuntakun. Àgbájọwọ́ la fi sọ̀yà, àjèjì ọwọ́ kan bẹ̀rù lórí. Ká sowọ́pọ̀ ká tún ṣe Elédùmarè á kún wa lọ́wọ́. Lórí ilẹ̀ yóò kì í ṣoríire. Lórí ilẹ̀ yóò kì í jẹ́nìyàn. Lórí ilẹ̀ yóò kí n lówó lọ́wọ́. Alálẹ̀ ilẹ̀ yóò bá mi ṣàtúnṣe.
Mo ní gbà tá a bẹ̀rẹ̀ ètò lónìí, àwọlé pẹ̀lú bó ṣe lọ wọlé ògbóǹtarìgì akọrin ni, ògbóǹtarìgì sọ̀rọ̀sọ̀rọ̀ ni, ògbóǹtarìgì businessman ni, Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́. Àní wọ́n wọlé ẹ̀ níjọ́ Sunday. A sọ̀rọ̀ pé ìwà àbàjẹ́ táwọn èèyàn ń hù, ee, wọ́n ń táyé bá yẹ wọ́n tán, ìwà àbàjẹ́ ni wọ́n ń hù. Àwọn tá a dìbò fún pé kán wọlé, kán lè torílẹ̀-èdè ṣe, kán lè túkú ṣe, tó ipá àwọn náà tún bà nǹkan wa jẹ́. Àní kọ́lọ́hún ó gbà wá, kọ́lọ́hún ó gbà wá, kọ́lọ́hún ó gbà wá. Ẹ bá jíjẹ ẹ̀sìn, ìjà rẹ̀ ló ń jà o.
Ohun tó dá wa màrà tó dá àlàáfíà wa máa ló ń fẹ́.
Àwa ti bẹ́ẹ̀, àwa wọnú tọdún iléyá.
Àwa ń bá gbogbo wa dúpẹ́ ọdún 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 tó bá wà láyé, tó bá wà láàyè. Wọ́n lẹ́yìn tọ́dún bá bá láyé ni kó máa dúpẹ́. Àti mùsùlùmí àtẹlẹ́sìn ìgbàgbọ́, gbogbo àlàjọ ṣọdún yìí pọ̀. Bẹ́ẹ̀ ni tọ́dún bá ti bá wà láyé, kájọ máa ṣe náà ni. So gbogbo wa mò ń kí pé ẹ kú ọdún iléyà o, bákàdé sálà. Ẹ̀yin tẹ́yìn bá jẹ ẹran léyà, ẹran léyà tó bá gbé fún yín, ẹ send ẹ̀ sí mi. Ẹran léyà tó bá send sí yín, ẹ send ẹ̀ sí mi. Mo ní bákan náà lórí péjì wa yìí tẹ́ ti ń wò wá, Samis Dayo Agboola, lórí péjì wa Samis Dayo Agboola, a post kankan síbẹ̀ láàárọ̀ òní pé Ọlọ́run ní ká fún àwọn 20 èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwọ tó wà l'Amẹ́ríkà, ìwọ tó wà UK, ìwọ tó wà kínní, má lu jìbìtì rẹ o. Tó bá tẹ̀ lákàntì ẹ̀, Ọlọ́run ní á fún wọn ní 1,500. A mọ̀ pé kò tó nǹkan kan, a mọ̀ pé kò tó nǹkan kan, ṣùgbọ́n pé kọ́ ẹ bó jẹ́ mọ́tò náà tiẹ̀ máa fi wọ̀, bójú omi náà máa fi mu, 1,500, ₦1,500 fún èèyàn 20. A ní kàn fi àdírẹ́sì wọn, àyàbí kàn fi àfi àdírẹ́sì, kàn fi orúkọ wọn àti àkáǹtì wọn sórí under comment, kàn fi sí under comment. Ẹ̀yin tẹ́ bá fi sínú inbox, n ò ní wò ó. Tẹ́ bá fi sínú inbox, àní wò ó, orí comment yẹn ló máa wà, so that tó bá fi lè pé 20, àwọn the first 20, àwọn ìlànà máa sanwó yẹn fún, so that ẹnìkan ó sọ pé mo fi tèmi sínú inbox ni, ẹ jẹ́ n rí irọ́. Káyọ̀dé Samuel, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa o, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yá yẹn rèé, bó o ní iṣẹ́ wa. Lydia Olúkọ̀yà, mo mọ̀ kẹ́yìn náà, ẹ kú àbọ̀ o, ṣáàfíà lẹ́wà, adẹ̀kú ọdún iléyà o. Bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, àníṣẹ́jú 11 sí lórí ètò. Àwọn nǹkan tá a ti sọ tẹ́lẹ̀ tẹ́ ẹ̀ gbọ́, ẹ lè wo replay ètò yìí tàbí kẹ́ lọ lórí YouTube, ẹ type Dayọ̀ Agboola síbẹ̀, ẹ máa bá ń bẹ̀. Ẹ tó wáyé pé ẹ tí ì download rédíò app wa, ẹ lọ download ẹ, ẹ lọ download ẹ, ẹ lọ download ẹ, ẹ lọ download ẹ. Àǹfààní tó pọ̀ wà ń bẹ̀. Let's go.
Make we shake body, oya make we shake body, make we shake body, I say make we shake body.
Wọ́n ní ká ẹ shake body, ẹjú body, ẹjú body. Highlife ló ṣá pọ́rọ́pọ́rọ́ lélẹ́yìí.
Make we shake body.
Abe Show, ẹ̀dùn ti wọlé, ọmọ wọn lọ́yọ̀ Aláàfin àbí? Ẹ kú àbọ̀, ẹ̀dùn ti wọlé again, I can see you, Abe Show. Shake body, shake body rẹ̀.
Na the same goalkeeper job wey you know, I never change at all at all.
Mistura Adéyẹmí, mo rẹ́yìn náà o, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò wa. Mistura, ẹ kú àbọ̀, ṣọwọ́ yáyẹ rèé, ṣẹ́wà.
Correct, correct people. Abi you dey hear me so? Na just for relaxation, my brother. Make you roll am so. Make we dey shake body. Oya make we shake body. Ele, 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 ele. Make we dey shake body o. Make we roll am so. Make we shake body, yeah. Make we dey roll am so. Oya make we shake body. Ó gbà síbẹ̀. Olójú púpọ̀.
Ẹ gbọ́dọ̀ mí sí irú orin eléyìí.
Fèrèdà.
Highlife tó yẹ atọmọgí eléyìí. Ọládàyọ̀ Awódélé, mo kí yín o, presenter tó mòye. Amọ̀kú ti Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́. Ẹ wò ó, ilé ọba tó jó ẹwà ló bù sí, nǹkan ńlá ń bọ̀ ní fún Ayéfẹ́lẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ gbà bẹ́ẹ̀. Ẹ jẹ́ shake body, adẹ̀kú iléyà òní, let's go.
Bàbá rere tí ń bẹ ní ọ̀run, ọwọ́ ní orúkọ rẹ̀, jẹ́ kí ìjọba
Ní ká má ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa ló ń jẹ òòjọ́ wa, má ṣe jẹ́ kọ́tà yọ̀ wá. Bàbá wa ọ̀run yẹ àwa ọmọ rẹ̀ dé. Lọ́gbọ́n máa jẹ́ lọ́wọ́ yẹ bẹ́ẹ̀ Ọlọ́run bá dá. Bàbá wa ọ̀run yẹ àwa ọmọ rẹ̀ dé.
Mo ní àlàfẹ́ lèyí, ó ṣe pòrópòrò.
Bàbá wa ọ̀run yẹ àwa ọmọ rẹ̀ dé. Make you forgive us our trespasses as we forgive our transgressors. And lead us not to temptation. Deliver us all from evil. As we dey jam the music dey go. Make you dey shower your blessings so. Make you dey notice for me and my brother. Make our enemy head dey scatter. Bàbá wa ọ̀run yẹ àwa ọmọ rẹ̀ dé. Lọ́dọ̀ máa ṣe dé Ọlọ́run bá dá. Bàbá wa ọ̀run yẹ àwa ọmọ rẹ̀ dé. Bàbá wa ọ̀run yẹ àwa ọmọ rẹ̀ dé. Bàbá wa ní Ọlọ́run bá dá. Mo ti travel lọ sí Amẹ́ríkà, mo ti gbéṣẹ́ mi dé Australia, mo ti bá wọn lọ sí Jamaica, wọ́n ti gbéṣẹ́ mi ní Korea, mo dẹ̀ ti gbọ́ wá tún lọ Sandover, mo ti gbéṣẹ́ dí sí ìrẹsì, àwọn ẹ̀fọn ìsàlàyé, wọ́n tún kọjá èèyàn lásán. Ojú mi ti rí ọ, ẹnu mi kò lè sọ.
Ṣé bá ní kí kálukú máa sọ ohun tójú ẹ ti rí, ẹnu ò lè sọ tán. Ohun tójú ẹ rí, ẹnu ẹ̀rẹ́ ò lè sọ. Ohun tójú mi rí, ẹnu mi kò lè sọ. Gbogbo ẹ̀ ló ń sọ bẹ́ẹ̀.
Ìgbà kan ó gbéra láti Nàìjíríà, ó lọ sílùú Amẹ́ríkà, wọ́n ní kí n wá fún jazz. Ìgbà tí mo wá sórí stage, tí mo bá wọn tó wà níbẹ̀, àyà mi já, ẹ̀rù bà mí. Torí àwọn tí mo rí, mo rí Arturo Sandoval àtàwọn dádì wa Miles Davis, mo tún rá wọn Ṣẹ́gun Jazz láti Exodus Production. Èmi bẹ̀rẹ̀ tí mo ti mọ̀ levels, mo yẹ gbàgbé fèrè sílẹ̀, mi ò wálé para mi o, bóyá kọ́ life life mi jẹ́jẹ́. Ojú mi ti rí ọ,
Ohun tójú rí, ẹnu ò lè sọ. Ó ní wọ́n ní kò ń wá fọn fèrè lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ó bá àwọn onífèrè tán kọjá bìtíáfù. Àwọn tó yẹ pé àwọn gan fèrè fúnra wọn. Ó lóun yá gbé fèrè lẹ̀, ń yá kó aláàfù.
Níbẹ̀ ṣe ni wọ́n tẹ̀ ń fò sókè, ṣe ni wọ́n tún gbé mi sókè. Wọ́n tún sọ pé mi ní champion. Wọ́n wá sọ fún mi pé àwọn ògbólú wildlife yẹn rí. Originality wà níbẹ̀, creativity wà níbẹ̀.
Làbí Fábíyì, Làbí Fábíyì, àwọn promoter, àwọn presenter, àwọn producer, àwọn director, àwọn film producer rèé o. Ẹ kú àbọ̀ sórí ètò. Alàgbà Làbí Fábíyì, bò ní ṣáàfíà lẹ́wà, àmọ̀kú ọdún iléyà àbí? Ibrahim Ogun Yakin Olúmaìtì náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo kí yín, ẹ kú àbọ̀. Ẹ gbọ́ trumpet eléyìí.
Kí ló ṣe é? Ó fi lójú gbogbo.
Ẹ ń gbọ́.
Kí ló ṣe é?
Wetin do you? Tó fi ń lejú kánkán.
Kí ló ṣe é?
Kí ló ṣe é?
Tó fi fọwọ́ lẹ́rọ̀.
Tó fi fọwọ́ lérán.
Kí ló ṣe é?
Wetin dey do you? Tó fi gẹ̀rí má pa.
Kí ló ṣe é?
Kí ló ṣe é? Tó fi kọrí mọ́lẹ̀.
Kí ló ṣe é?
Wetin dey do you? Tó wá lejú kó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 . Ó jẹ́ ìrora bínú. Kó má lọ tẹ́rí gbaṣọ́. Ọ̀rọ̀ wọnú. Kó má ṣe rẹ̀ léṣe. Cool yourself. Ayé ò le. Cool yourself, cool your temper. Ayé ò le rárá.
Eré làwa ṣe a ò bá tìjà wa. Better better na you we come celebrate o.
Ẹ̀rí pé aláfẹ́ lè yàtọ̀.
Ṣe a ò bá tọ̀tẹ̀ wá.
Aláfẹ́ lè ṣe poroporo.
Kó kẹ́rù ẹ̀ kó
Gòkè Fájọwà rèé o. Gòkè Fájọwà. Àbúrò mi oní trumpet, àbúrò mi olórin. Ó lẹ́ gbọ́ yìí.
Eré làwa ṣe a ò bá tọ̀tẹ̀ wá. Ẹni tí ó dùn mọ́ kó kẹ́rù ẹ̀ kó máa lọlé. Ojoojúmọ́ bá ti jọ.
Ojoojúmọ́. Better better blessing dey shower dey go.
Ojoojúmọ́, jọ̀ní jọ̀ní, better better blessing shower dey go. Tí n bá farákùnrin lẹ̀, kò ní jẹ́ kúrò lórí ètò lónìí. Ẹ wò ó, tẹ́ ẹ bá wojú aago yín, aago 2 ó kọjá ìṣẹ́jú 27 báyìí, 2:27 lọ́dọ̀ tiwa ń bí. Ẹ̀yin tẹ̀ wá Naija, 7:27 lẹ́wà. Ẹ̀yin tẹ̀ wá ní UK náà ńkọ́? 7:27. Ìṣẹ́jú 2 péré ló wà ní lórí ètò yìí. Arákùnrin ọ̀fẹ́ dákẹ́, ọ̀fẹ́ dákẹ́, ọ̀fẹ́ dákẹ́ irọ́ wo jẹ́ ìgbélé sí, jẹ́ ìgbélé sí náà, jẹ́ ìgbélé sí. Adédàpọ̀ Agúnbíadé, mo rí yín o. Adédàpọ̀ Agúnbíadé, ẹ kú àbọ̀ sórí ètò. Èmi a máa wí pé ẹni bá bòmí ìṣẹ́wọ́, ó bóúnjẹ o. Ẹ̀ ń bá bòrè ọ̀fẹ́ ńkọ́, ó bá dùà. Adédàpọ̀ Agúnbíadé, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́yá rere láti Ayagbola Radio TV. Hey, what can make it? Owó nìkan ló lè ṣe. Owó ni, ó ní money.
Owó nìkan ló lè ṣe o.
Owó nìkan ló lè ṣe o.
I wanna be on top of things. I wanna be doing things. I wanna be controlling things. I wanna be enterprising. Yeah, kí n ṣáàtì ló. Olè ló bọ̀ ọmọ jẹ́ kí n ṣáàtì ló. Wáyà wáyà kí n ṣáàtì ló. Money order kí n ṣáàtì ló. Ó lè jẹ́ kán máa ń máa rí kí n ṣáàtì ló. Àwọn tèmi ṣáṣẹ́, wọ́n ṣáṣẹ́, wọ́n ṣáṣẹ́ lóru mọ́jú. Àwọn tèmi ṣáṣẹ́ o, wọ́n ṣáṣẹ́ láì fojú kò. Ọ̀lẹ́sùn ọ̀lẹ́lágùn, ọ̀lẹ́sùn kò mọ gúgù, ọ̀lẹ́sùn ọ̀lẹ́wọ̀n, ọ̀lẹ́sùn ọ̀lẹ́ òkàkú. Money no dey fall from heaven, shey you know. God no go come down from heaven. You better know. I wanna be on top of things. I wanna be doing things. I wanna be controlling things. I wanna be enterprising. Yeah, kí n ṣáàtì ló. Olè ló bọ̀ ọmọ jẹ́ kí n ṣáàtì ló. Wáyà wáyà kí n ṣáàtì ló. Money order kí n ṣáàtì ló. Ó lè jẹ́ kán máa ń máa rí kí n ṣáàtì ló. Human being, human being, we making money differently, differently. I say human being, human being, ọjọ́ kú lọ́jọ́ sí mi. Mo ṣiṣẹ́ mo rẹ́, thank God it's fine. Àjàyè gbàgbé ṣẹ́. When you see me coming, make way, make way, make way. As a living thing, I wanna be on top of things. I wanna be doing things. I wanna be controlling things. I wanna be enterprising. Yeah, kí n ṣàtìló, olè ló pọ̀ ọmọ jẹ́ kí n ṣàtìló. Wáyà wáyà kí n ṣàtìló. Money order kí n ṣàtìló. Ó lè jẹ́ kán máa ń mẹ́rin kí n ṣàtìló. Èmi, èmi, Jaguar, èmi, èmi, Madosh, èmi, èmi, Jaguar, èmi, èmi, Aboji, èmi, èmi, Mr. White, èmi, èmi, Bernard, èmi, èmi, Aboji, èmi, èmi, èmi ló ṣe. Mr. White, èmi.
Kò fún wa láti wá máa lọ ẹyin. Ẹ ṣeun o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti jẹ́ ìwà lórí ètò lónìí. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kétò tòní kó lárinrin, ẹ ṣeun. Ẹ̀yin tó yẹ pé lẹ́yìn ètò náà lẹ́ wo playback, ẹ ṣeun, àdúpẹ́. Ijó kábíyèsí yẹn òun ni agbára arábìnrin ọ̀pọ̀ o. Tá a bá jíjó kábíyèsí, ta la fẹ́ jíjó fún? Ṣé jó ẹrú lókùn tá a jó ni? Irọ́ o, ijó kábíyèsí ni. Tàwa ní kábíyèsí náà. Ọba Èdùmàrè tó ṣaráyé láàánú, olúwọba tí ń jẹ́ èmi ni èmi ni. Ọba tó lani, tó gbani, ọba tó gbọ́ ọba láyé ayé gbogbo. Ó ní o, tẹ́nikẹ́ni bá wá sọ fún ọ pé o gbúdọ̀ jó, wàá sọ fún pé kí ò sí, kí ò sí. Kí ló yẹlẹ̀ sí ẹ? What can fà á? Kí ló lè fà á?
If you know say you sure, get on the floor, do what you like, hold somebody tight.
If anybody wonder you, kí nìyẹn?
tell them say
Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Fìmílẹ̀ o, fìmílẹ̀ o, fìmílẹ̀ o, fìmílẹ̀ o. Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Because Olúwa bless you, fìmílẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí. Kábíyèsí.
Èmi lẹ̀ kí n jíjó kábíyèsí. Kábíyèsí. Èmi lẹ̀ kí n jíjó kábíyèsí. Kábíyèsí. Èmi lẹ̀ kí n jíjó kábíyèsí. Kábíyèsí. Èmi lẹ̀ kí n jíjó kábíyèsí.
Linda Jackson, I can see you. As you are coming in, though you came late, but don't worry. Join us tomorrow at the same time, 1 p.m. Maryland time. Yes, 6 p.m. Nigeria time. And you can go back and check the preview of this program again back on this page. Also, go to YouTube, just type Dayo Agboola there, then you see all our programs. Yes, we are running the program up today. Yes, àgbègbè kábíyèsí náà ni.
Shake your body.
Ẹ jíjó bí ọba.
Let everybody know you're feeling good.
Ẹ jíjó bí ọba.
Forget your sorrow and your worry.
Ẹ jíjó bí ọba.
Don't wanna see you frown. Now wetin dey hold you down?
Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀ o. Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Because Olúwa bless you.
Èmi lẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí. Kábíyèsí. Èmi lẹ̀ kí n jíjó kábíyèsí. Kábíyèsí. Èmi lẹ̀ kí n jíjó kábíyèsí.
Ẹnìkan bí ní onírúurú wo mò ń jó yẹn. Oníjó wo ijó wo David jó nu Bíbélì ẹ̀ mọ́rú jó tó ń jó ẹ̀jẹ̀ mi ó jíjó kábíyèsí. Tọ́lọ́ bá ti gbà á, kí ló wá tún kù? Tí n bá jí ó sí kábíyèsí lọ́rùn, tó bá ti gbà á, tó tún bless mi lójoojúmọ́, tó pa mí mọ́, tó ṣọ́ mi, ẹ̀jẹ̀ ń jójó kábíyèsí. Mo ní títí di ọ̀la tá a máa pàdé, agogo ayọ̀ ló máa máa ró ń lè wa o. Níbi iṣẹ́ wa, agogo ayọ̀ ló máa máa ró ń bẹ̀. Níbikíbi tá a bá lọ, agogo ayọ̀ ló máa ró ń bẹ̀. Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́, ẹ bá wa báwọn èèyàn sọ̀rọ̀, ó yá, ẹ bá wa báwọn sọ̀rọ̀.
Kó máa ró, kó máa ró, kó máa ró, oró kògókògó. Kó máa ró, kó máa ró, kó máa ró, oró kògókògó. Agogo ayọ̀ mi, kó máa ró. Agogo ayọ̀ mi, kó máa ró. Oró kògókògó, oró kàngẹ̀kàngẹ̀. Oró kàngókàngó, oró kàngẹ̀kàngẹ̀. Níbi gbogbo tí mo bá wà, kó máa ró. Lórílẹ̀-èdè Amẹ́ríkà, kó máa ró. Títí dé gbogbo Yúróòpù pátá, kó máa ró. Àti káàkiri àgbáyé, kó